Ṣe rí yóò dàbí ní pé ẹ̀ ń jáde ni.
Ẹ̀yin olùdarí Jeff TV, Mo tún yín rí lónìí.
Àwa ni. Ah, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, wọ́n lóhun tó bá dùn kò kì í tó yàn. A kí ẹ̀yin èèyàn wa lórí Jeff TV wípé ẹ kú dédé àkókò yìí. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ṣáà máa fi ọkàn bá wa lọ bí tẹ́ ṣe ń ṣe láti ẹ̀yìn wá. Aláàjì, mo kí yín sí, mo ti tún yín kílẹ̀ kan sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn èèyàn wa.
Ẹ̀yin olólùfẹ́ mi, Alhaji Farid Ayọ̀délé Lárẹ́dò, níbikíbi tí ẹ wà, mo kí yín, mo tún yín kí. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú ẹnì kankan wa. Ẹ ṣé. Èmi ọmọ yín náà ní oúnjẹ tí mo ti pẹ́.
Oh, ẹ ṣeun Aláàjì. Ìdí tí mo ṣe lẹ́ẹ̀ má jẹ́ ó yà yín lẹ́nu ni wípé kí ni, lórí ìwádìí wa kan tí a tún ṣe, àwa lọ rí wípé yàtọ̀ sí orin tí ẹ̀ ń kọ, ẹ̀ tún ń ṣe fíìmù. Mo wá jókòó, mo wò ó ní, báwo ni méjèèjì ṣe rọrùn fún bàbá yìí láti mọ̀ ṣe? Lóòótọ́ ni pé orin àti fíìmù orí ọ̀nà kan náà ni wọ́n wà. Ẹ̀jọ̀, báwo lẹ̀yin ṣe ń ṣe tó fi ń rọrùn fún yín tí ò sí ìdíwọ́ kankan fún yín bẹ́ẹ̀?
Ah. Ẹ̀bùn ní gbogbo nǹkan, owó Ọlọ́run ló ń fún àṣe. Ẹ̀bùn ní gbogbo nǹkan o, owó Ọlọ́run ló ń fún àṣe. Ìmísí Olúwa tó rọ̀ bí òjò, àpáta ayérayé ní ó ṣòro kọlù. Ẹ̀bùn ní gbogbo nǹkan fẹ́ni tọ́lọ́run bá fi fún un. Lórí ọ̀rọ̀ wọn, à ń kọrin, àtúnṣe fíìmù, ó ti pẹ́ náà, àti wà lẹ́nu fíìmù náà ti pẹ́. Ká tiẹ̀ sọ pé orin ni púpọ̀ yẹn mọ̀ wá mọ́, nítorí ìgbà míì bóyá anírí lónìí, anírí lọ́la, ó lè má jẹ́ kí aráyè bá wọn olólùfẹ́ wa lọ sí location film, tó jẹ́ pé ọ̀pọ̀ wọn fẹ́ máa bínú torí yẹn gan, ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ wọ́n sórí ẹ̀. Àwọn fíìmù kan wà tá a wà nínú ẹ̀ lóríṣiríṣi, táwọn yẹn bá lọ wo fíìmù, ẹni tó bá wo fíìmù Àyọ̀ká, wọ́n á rí mi. Àwọn tó bá wo fíìmù Igbá Mẹ́ta, àwọn fíìmù tó jáde láti ilẹ̀ Bẹ̀nẹ̀, àwọn fíìmù lóríṣiríṣi, mélòó la fẹ́ sọ nínú ẹ̀. So kì í ṣe pé tẹ́yìn bá ti àti fíìmù àti orin ó wọnú ara wọn ni. Kò sí bó lórin ṣe fẹ́ ṣe tí ò ní bá orin tíátà ṣe, kò sí bó ní tíátà ṣe fẹ́ ṣe tí ò ní bó lórin ṣe. Àfẹni tó bá fẹ́ yà, tó bá fẹ́ ṣe rẹ̀ ní pé ah, mi ò mọ orúkọ tí mo lè fún àwọn tó ń wà máa fún ènìyàn lórúkọ, nítorí tẹ́ bá wo gbogbo nǹkan tá à ń ṣe nílẹ̀ yìí tó jẹ́ nǹkan tó jẹ́ ti àṣà àti ìṣe tí jẹ́ ti Yorùbá, ibì kan ló ti ṣẹ̀ wá. Tẹ́ bá wo Nàìjíríà tó jẹ́ ibi tó súnmọ́ wa jù, a rí i pé àtòní tíátà àtòní fíìmù, ara àwọn olórin tó jẹ́ pé bóyá ń ṣe orin, bóyá ń kọrin ló ń ṣe tíátà, bóyá ẹlòmíì ṣe ń ṣe tíátà ló ṣe ń ṣe fíìmù, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ lọ́lọ́run fún. Ìdí tí mo ṣe sọ̀rọ̀ nípa ẹ̀bùn ni fẹ́ni tọ́lọ́run bá fi fún nìyẹn. Kò kí ń bò múnira kankan dání. Tí bá wà ní location gbà mí, àwọn ó tún máa ń jẹ́ kí àwọn olólùfẹ́ mi tí wọ́n wà nínú tíátà tó yẹ pé wọn ò kọrin káwọn mọ̀ pé ẹni yìí ẹni wa ni ẹ̀rí. So ó rọ̀ mí lọ́rùn gan.
Tó ọpẹ́ pàtàkì ni ọ̀rọ̀ Ọlọ́run tó ń ta ìbéèrè tí a ní kò jù bẹ́ẹ̀ náà lọ. Inú mi dùn wípé ẹ̀ ń jẹ́ wíwá wípé ó rọ̀ yín lọ́rùn. Ṣé wá rí bó ṣe rọ̀ yín lọ́rùn yìí, ohun tí ẹ fi ń dá wa lójú nísìnyí pé ìkan ò dí kan lọ́wọ́.
Ìkan ò dí kan lọ.
Ṣé pé lóòótọ́ wá ni wípé, nítorí mo tiẹ̀ máa ń gbọ́ náà, ọ̀tẹ̀ mi máa ń rò wípé mi ò tíì sure pé lóòótọ́ ni wípé orin àti tíátà kò sí ìyàtọ̀ ńbẹ̀, pé nǹkan kan náà ni.
Ìyàtọ̀ díẹ̀ tó wà ńbẹ̀, ìyàtọ̀ wà ńbẹ̀ díẹ̀. Ìyàtọ̀ díẹ̀ tó wà ńbẹ̀ ni pé a rí àwọn èèyàn, ìdí tó orin fi máa ń fẹ́ gbàyè lọ́wọ́ mi lórí tíátà jù ni pé a wo àwọn èèyàn, àwọn olólùfẹ́ wa, èèyàn ò ní fẹ́ wo fíìmù ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ kan. Tó bá yẹ pé fíìmù tuntun ni, ó lè gbìyànjú àti wò ó. Tó bá wò ó sìn, kọ́sẹ̀ yẹn tó parí, ó lè tuntun wò. Fíìmù yẹn ti dùn jù, ó dẹ̀ milẹ̀ gidi. Lẹ́yìn yẹn, kó tó lè tún wò láti wò ó kan, kó tó wò láti wò ó mi, á pẹ́ díẹ̀. Ṣùgbọ́n orin, ẹ̀yà fẹ́ gbọ́ láàárọ̀, àfi tí ò bá dùn, á fẹ́ gbọ́ láàárọ̀, tó bá dọ̀sán á tún gbọ́. Ẹlòmíì gan tó bá wà nínú mọ́tò tó bá ń lọ báyìí, tó bá tán á tún tẹ̀ ní, tó bá tán á tún play ní, tó bá tán á tún play ní, ó lè gbọ́ ju gba 100 lọ lójúmọ́ tí ò lẹ́ni yóò sọ. Tó bá jí, ẹlòmíì tó bá jí nílé ẹ̀ láàárọ̀, ó ní orin tí ó tó fẹ́ràn jẹ́ pé tó bá tán á gbọ́. Ìyẹn ò ní kó má gbọ́ lálẹ́ tó bá fẹ́ sùn, ìyẹn ò ní kó má tún gbọ́ láàárọ̀ ọjọ́ kejì, ṣùgbọ́n kò lè fíìmù kan láàárọ̀ kó tó lóun tó fẹ́ wò ní alẹ́. Fíìmù yìí ló máa fẹ́ wò.
Òótọ́ ni. Ẹ̀yin ẹ̀ tí ẹ sọ ìparọ́, kò sí rọ́mẹ̀ rárá. Torí èmi gan-an ó máa ń ṣe mí bẹ́ẹ̀. Tí bá gbọ́ orin kan, mo lè tún tàn, mo lè tún play lẹ́ẹ̀mẹrin ẹ̀ márùn-ún. Ẹ̀rí.
Tó kí ọba mi Allah kó máa wá ṣe. Ẹjọ́ kí bá wa dágbére fún àwọn ojú tó wọ̀ àti ẹ̀bùn tí ẹ bá dé láti fún DFTV gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín tí a
Kí ló lórí máa ń fún yẹn? Orin náà ni. Ẹ̀yin tí wà nílé lóko lódò, níbikíbi tí ẹ bá wà, DFTV ni ẹ máa wò ó, DFTV ni ẹ máa wò ó, torí ọmọdé ń kọ́gbọ́n níbẹ̀, àgbà ń kọ́gbọ́n níbẹ̀, obìnrin ń kọ́gbọ́n níbẹ̀, ọkùnrin ń kọ́gbọ́n níbẹ̀. DFTV ni ẹ máa. Ó lè dá mi lójú pé tẹ bá wo DFTV, ẹ ní kábàámọ̀. Gbogbo àwọn nǹkan tó yẹ àṣà àti ṣe ti Yorùbá, ó péjọ síbẹ̀, ó lé kàǹkà. DFTV, mo kí olùdarí iṣẹ́ DFTV, Alhaji Raimi Salami, àti àwọn òṣìṣẹ́ wọn gẹ́gẹ́ bí Ajá Karima táwọn èèyàn mọ̀ sí Kárí Bébí àti bẹ́ẹ̀ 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 lọ. Iṣẹ́ náà ṣe, iṣẹ́ náà ṣe.
Ẹ ṣeun gan. DFTV, Yorùbá tiwa tiwa.